Assuming I see you before now, màá ti kódà bóyá èmi ni màá pa yín ni, bóyá ilẹ̀ pa mí nìkan kó ti máa ṣe yín lọ́wọ́ báyìí wáyé.
Ẹ̀mí èṣù ló wà nínú yín, ẹ̀mí èṣù ló wà ní, kì í ṣe ẹ̀mí Ọlọ́run.
Assuming we see each other one on one like this, bóyá mi kì í ti máa sán etí yín lásán síra wọn, kì í ti máa gbá network ti máa wá kó ti máa lọ.
Ó dáa. Ok, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù sà. Ẹ rí gbogbo nǹkan tí mo lọ bèrè lọ́wọ́ lọ́ọ̀yà ẹ̀, àwọn ọ̀rọ̀ tó sọ yẹn sọmọ threat to life ní sọmọ jẹ́ kí lọ́ọ̀yà advice ẹ̀ kó mọ̀ pé ó ti sọ.
Èmi parọ́. Everything you just said to me is not threat to life. Ìyàmá ìyàmá eli eli yahora, níbo ló wà nínú Bíbélì? Hold on. Bíbélì sọ kankan, kò sí ẹ̀yà.
I don't need your begging because I will continue your video using your video. Ní tẹ́ ẹ̀ bá ti lè jáwọ́ kó nu tẹ́ ẹ̀ ṣe.
Tọ́ ọjọ́kọjọ́ tí n bá ti mú ọ, màá lù ọ́ o. Ọjọ́kọjọ́ tí n bá ti mú ọ, yín lù ọ́ o.
Ẹ̀yin tèmi, ká tó tẹ̀síwájú, ẹ rí pé ó ti wá di wọ́wọ́wọ́, ó ti di wọ́wọ́wọ́ láàrin Prophet Àròjà, àbí kí lorúkọ ẹ̀gbọ́n yìí, àti Evangelist Noah Ezekiel. Ẹ ti rí pé ó ti di wọ́wọ́wọ́. Ẹ bá mi share fídíò yìí dáadáa, ẹ make sure kẹ́ ẹ bá mi share fídíò yìí dáadáa, because màá ṣe analysis lórí fídíò yìí. Tá a láti lè pè ní ìránṣẹ́ Ọlọ́run ní tòótọ́ nínú àwọn méjèèjì bọ́? Ká tó sọ̀rọ̀ kankan lórí ẹ̀, ẹ jẹ́ àjọ kọ́kọ́ lọ gbọ́ nǹkan sọ, ẹ jẹ́ àjọ lọ gbọ́ wo fídíò yẹn láti ìbẹ̀rẹ̀ dópin. Àwa ń padà bọ̀ láti wá ṣe analysis wa lórí ẹ̀. Bọ́ analysis tá a máa ṣe, a máa jẹ́ kó base lórí tí Bíbélì wí. Kí gangan ni Bíbélì sọ nípasẹ̀ gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì? Ẹ já lọ báyìí náà.
How do you know is orúkọ àlùjọ̀nù? How did you know it's orúkọ àlùjọ̀nù?
Okay, thank you. Ibo lẹ́yìn tí láwọn orúkọ yẹn? Where do you see all those names?
Where do I see it? That's what makes me to different from you. I'm a prophet and an evangelist.
Oh, okay, who told you I'm an evangelist? I'm just an evangelist because you.
I don't care. I don't care.
I don't want to Mi ò fẹ́ kílẹ̀, ẹ̀gbọ́n, mi ò fẹ́, mi ò kò sí nǹkan tó kàn mí pẹ̀lú title.
You are a Bible scholar, but I'm not a Bible scholar.
Ìyẹn tẹ́mi sọ fún yín ni pé àwọn orúkọ yẹn, ibo lẹ ti rí?
Ibi tí mo ti rí. Ibi tí mo ti rí, ọ̀dọ̀ Ọlọ́run ni mo ti gbà.
Ọ̀dọ̀ Àwọn ìwé tó wà nínú Lesser Key of Solomon, ó wà nínú Pentateuch of Solomon, ó wà nínú Seven Book of Moses.
Ọ̀dọ̀ Ọlọ́run ni mo ti gbà. And how do you know all these books? Wait, listen.
That Now.
If you are saying if you are saying kìnìún kan wà nù Greater Book of Solomon, the kìnìún kan wà nù Six and Seven Book of Moses. How did you know about the books? That's the question.
Thank you. Yín tí mo ṣe correct yín lẹ́ẹ̀kan nìyẹn pé tẹ́ ẹ bá sọ pé ẹ mọ̀ nǹkan kan, ibi tẹ́ ẹ mọ̀ dé lẹ mọ̀ dé, àwọn ẹlòmíì mọ̀.
Yín tí mo sọ náà nìyẹn.
Ẹ̀hẹ́n, calm down. Ìwé tẹ̀yìn sọ yìí, ìwé tẹ̀mí rà, tẹ̀mí ká, tí mo dáná sí, tí mo tún ra ẹ̀mí tó dé láti FedEx lánàá, tí mo ṣe jáde, tí mo ti gbé jáde lórí TikTok lára ẹ̀, tí mo fi everybody.
Did you know it?
Àwọn ẹlẹ́mìí òkùnkùn ló ń lò. Àwọn ló ń lò.
Ìwé ni wọ́n kà. Bàbá, ìwé lẹ kà sà, ẹ lè fi wé
Ibo lẹ ti rí?
Ibo ni mo ti rí? Ìbéèrè tí mo béèrè yín ò tí ì dá mi lóhùn náà.
No, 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 ẹ calm down. Nígbà tẹ́mi béèrè question tèmi lẹ́ẹ̀kan, mo ní àwọn nǹkan tẹ́ ẹ ṣe yẹn, ẹ mú jáde nínú Bíbélì, ibi tẹ́ ẹ ti rí àti bẹ́ẹ̀ lẹ́tí parabolate tẹ́ ti ń lọ ibi orin ibi.
No, I'm not parabolating. I tell you for sure, for free.
Sir.
I am a prophet. I hear the voice of God. Ìgbà tí Eli ń gbọ́ ohùn Olúwa, ṣé Samuel ń gbọ́ ohùn Olúwa? Ẹni tó ń bá wọn sọ̀rọ̀, ṣé wọ́n mọ̀?
Ok, ṣé ti délẹ̀?
Check it. So ẹni tí ń bá wọn sọ̀rọ̀ ní bá mi sọ̀rọ̀. So ẹni tó bá ń bá mi sọ̀rọ̀ ni màá sọ ohun ẹni tí mo gbọ́ ni mo sọ.
Òun kọ́, ẹni tó bá wọn sọ̀rọ̀ kọ́ ló ń bá
Mo wá béèrè wípé gbogbo àìṣòdodo ẹ̀ṣẹ̀ ni, àbí? If you are judging people, are you right? Are you perfect? That's the question.
Let me address that error. In tá n ṣe yóò kì í ṣe judge.
No.
No, calm down.
That's not.
Let me address that mistake you have just made now. Ọ̀tọ̀ Okay, let me address it.
I don't make a mistake.
Tó bá pé mò ń ṣèdájọ́ ni, màá sọ pé ah, ẹ irú àròjà yẹn, ẹni bí ni o, èèyàn burúkú ni o, kí ni kò máa sọ̀rọ̀ sí, mo máa ṣépè fún yín. But tí mo sọ ni pé calm down, please.
Ìbéèrè tí mo sì béèrè, As a right?
Please calm down, please. Let me address it. You said I'm judging. Let me address that side. But nǹkan tí mo ṣe yìí, mo gbé nǹkan tẹ̀sán yẹn wá sínú Bíbélì. So tẹ́ bá sọ pé mo ṣèdájọ́ yín, tẹ̀ sọ ni pé Bíbélì ló ń ṣèdájọ́ yín, kì í ṣe mi. Mr. Àròjà, ẹ fún mi ní ẹ̀rí tẹ̀sán ẹnu Bíbélì.
Bíbélì ló ń ṣèdájọ́. Ó yá, mo gbọ́ tiẹ̀, mo gbọ́ tiyín, daddy mi sà, ẹ sà, mo gbọ́ tiyín. Now my own question nísìn, òun ni mo fẹ́ gbọ́. The one we have been reciting countless times.
No, tẹ́ bá dáhùn tèmi ni màá tó dáhùn sí o. Tẹ́ ẹ bá ti dáhùn tèmi ni màá tó dáhùn tèmi tiyín. Question tèmi tó ẹ kọ́kọ́ dáhùn tèmi
That is then then fíìdì ẹdún náà, ẹ jẹ́ kí n ṣàlàyé kan fún yín. Hello, ẹ jẹ́ kí n ṣàlàyé kan fún yín lẹ́nu. Ẹ jẹ́ kí n ṣàlàyé kan fún yín. Mo fẹ́ sọ nǹkan fún yín lẹ́nu for free.
Okay.
Mo jẹ́ ẹnìkan tó jẹ́ onínú fùfù ni mí. Are you there?
Okay, sir.
Mo dẹ̀ jẹ́ èèyàn fẹ́ pé èmi gẹ́gẹ́ mọ̀ pé ọmọ líle ni mí. Assuming I see you before now, màá ti kódà bóyá èmi ni màá pa yín ni, bóyá ilẹ̀ pa mí nìkan kó ti máa ṣe yín lọ́wọ́ báyìí wáyé.
Kò sí wàhálà, everybody ń gbọ́ yín.
Èmi yìí parọ́ o.
Everybody ń gbọ́ yín.
No, èmi yìí parọ́ fún yàn. Assuming we see each other one on one like this, bóyá mi kì í ti máa sán etí yín lásán síra wọn, kì í ti máa gbá network ti máa wá kó ti máa lọ.
Ó dáa. Okay, ẹ ṣe ẹ ṣe sùúrù, sir. Ẹ rí nǹkan tí mo sọ, ẹ lè dìbẹ̀ pẹ̀lú Bíbélì.
Èmi yìí parọ́. Ṣùgbọ́n torí pé nínú ẹ̀fà tó yẹ kí ẹ sọ bẹ́ẹ̀ ni pé jẹ́ mi ni mo wà.
Ẹ ń sọ̀rọ̀ pé fẹ́ bá mi jẹ́ fẹ́ náà.
You picked my video and you talked to it. Yes. Now, tí n bá wá sọ pé mo gba Kristi gẹ́gẹ́ bí Olúwa tó gbàlà mi, gbogbo tó wà nínú mi pátá ó lọ, mo filẹ̀. Jẹ́jẹ́ ni mo wà. Jẹ́jẹ́ ni mo ń ṣe tèmi. Ntí ó jẹ́ ntí ó tèmi àti òjò lọ jábọ̀ lọ́run lọ́jọ́ ìkẹyìn ó ní pé ó yé èèyàn tẹ́ ẹ bá kó dénú ọkọ̀ ìgbàlà, tẹ́ ẹ mú dọ́dọ̀ Kristi, pé àwọn tó tẹ̀lé mi dé ọ̀dọ̀ rẹ rí, àwọn tẹ́mi náà bá dẹ̀ mú dé ọ̀dọ̀ Olúwa tó tẹ̀lé mi lọ́dọ̀ Olúwa pé kí àwọn tí mo mú sínú ọkọ̀ ìgbàlà yìí rè.
Jẹ́jẹ́ kọ́ lẹ wà. Báwo ló ṣe represent Jésù?
Hold on. Bíbélì sọ kankan, kò sí èèyàn kan nínú ayé tó wà láyé tó lè jà fún Ọlọ́run unless God himself fight for himself. Now, mo wá béèrè ìbéèrè kan, gbogbo ẹ̀yin ará ilé ayé, ẹ̀yin tó wà lórí live comment section, ẹ̀yin tẹ́ ń wo live, wherever you watching this live from, ẹ gbọ́ ọ̀rọ̀ tí mo sọ yìí o.
Ẹ sà,
Ìwé orin tá à ń kà yìí, tá à ń kọ yìí.
Ìwé orin táwọn I trained from the ancient prophets, àwọn àgbàlagbà.
Ọlọ́run.
Ṣé you get? Ìwé orin Séráfù yìí, ìwé orin Ìyámà Ìyámà Eli Eli Yahora, níbo ló wà nínú Bíbélì?
Tẹ́ ẹ bá ti dáhùn béèrè mi, màá dáhùn béèrè tiyín. Mi ò lè béèrè pásítọ̀ sáré sọ pé ẹ fẹ́ béèrè lọ́wọ́.
Then if you can't answer my question, if you can't answer my question, then let's forget about it.
Mr. Aroja, Mr. Aroja, Mr. Aroja.
I want to beg you in the name of God.
Okay, Let me give you the answer.
Hold on. Hold on. Let me beg you.
Answer ni pé, let me give you the answer. I don't need your begging because I will continue your video using your video. Ní tẹ́ ẹ bá ti lè jáwọ́ kónú tẹ́ ẹ ṣe.
Tọ́ ọjọ́kọjọ́ tí n bá ti mú ọ, màá lù ọ́ o. Ọjọ́kọjọ́ tí n bá ti mú ọ, yín lù ọ́ o. Mo sọ o.
Àwọn èèyàn ń gbọ́ yín, àwọn èèyàn ń gbọ́ yín.
Tó bá yẹ kó o lè dá mi mú lọ́jọ́ yín rí. Báyìí pé mi ni mo lè mú ọ lọ́jọ́ yín, yín fìyà jẹ ọ́ o. Ojú èèyàn 600 ni mo ti sọ. Èèyàn 614. Anywhere tí n bá ti pàdé ọmọkùnrin yìí, tá bá ti jọ múra wa, yín fìyà jẹ o.
Ẹ ti ní pé ládùúrọ̀ ọ̀rọ̀ tá a sọ ń sìn, wọn ò lè prove ẹ̀ pẹ̀lú Bíbélì. Ìjà ló fẹ́ jà.
You don't answer my question now.
Ẹ̀mí èṣù ló wà nínú yín, ẹ̀mí èṣù ló wà ní, kì í ṣẹ̀mí Ọlọ́run. Because a ní kẹ́ bú evidence kan tẹ̀sán wà nínú Bíbélì.
Ẹ bá mi record ẹ̀. Yín tí mo fẹ́ gbọ́ gẹ́gẹ́ nìyẹn. So ọjọ́ yẹn, àwọn àjọ yọ síra wọn, àjọ filẹ̀.
Tọmọ nǹkan tó sọ yẹn, lọ bèrè lọ́wọ́ lọ́ọ̀yà ẹ̀, àwọn ọ̀rọ̀ tó sọ yẹn, sọmọ threat to life ní sọmọ. Jẹ́ kí lọ́ọ̀yà advice ẹ̀ kó mọ̀ pé ó ti sọ.
Everything you just said to me is not threat to life.
Má worry.
Everything you said is not threat to life.
Prove nǹkan tẹ̀ ń sọ nínú Bíbélì.
Kò sọ̀rọ̀ lórí ẹ̀jọ́.
Kẹ́ ẹ prove ẹ̀. Ẹ wá sọ pé ẹ fẹ́ jà.
Mo máa ẹ̀kọ́ ni ní tí o bá ti yó kálukú, àjọ kọ́ra wa.
Ṣé ìyẹn ti fi hàn yín pé ẹ̀ jẹ́ Gbogbo tá a sọ-
Answered my question now.
Tẹ́sí record yẹn lọ. Ẹ ṣeun, God bless you. Gbogbo tó sọ ló wà lẹ̀.
Test record yẹn lọ. Ẹ ṣeun, èmi ò ní discount record. Question mi, answered my question.
Mr. Aroja, Mr. Aroja, Mr. Aroja, kí èmi ni mo kọ́kọ́
Tí n bá sà ti mú ọ lẹ́ni wẹ̀, yín fìyà jẹ ọ́. That's all.
Ẹ bá ti wá dáhùn béèrè tèmi.
It's alright, ẹ má jẹ́ kí n gbà wá lákòókò púpọ̀. Ẹ ti gbọ́ ọ̀rọ̀, ẹ gbọ́rọ̀ látẹnu Prophet Aroja, ẹ dẹ̀ gbọ́rọ̀ látẹnu Evangelist Ezekiel Noah. So ká tó wá tó sọ anything lórí ẹ̀, number one, ẹ bá mi kọ́kọ́ drop opinion tiyín nínú gbogbo conversations yìí, èwo ló yẹ kó yọrí sí jàǹbẹ̀? That is number one. Number two, ta lẹ̀yin rò gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run nítòótọ́ nínú gbogbo conversations tán ní? Bọ́kẹ́ tó drop opinion tiyín nípa tá gángan la lè pè ní ìránṣẹ́ Ọlọ́run nínú conversations àwọn méjèèjì. Ẹ rántí pé Bíbélì sọ nǹkan kan, ó ní nípa èso wọn là ó fi mọ̀ wọ́n. Irú èso wo ló ń sọ? Séso ọsàn ni, àbí èso mango, àbí èso pineapple? Irú èso báyẹn kọ́ ló ń sọ bọ̀. Nípa ìsọ̀rọ̀ wọn, nípa ìṣesí wọn, nípa sí attitude wọn, we will know the kind of person they are. Ẹ jẹ́ àjọ kọ́kọ́ lọ sí Second Timothy. Yes, I think Second Timothy, Second Timothy, okay, Second Timothy 2. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti 23. Ẹ̀yin tẹ́yin náà bá ní Bible yín, ẹ̀yin náà lè gbé Second Timothy 2 from 23. Ó ní pé ṣùgbọ́n ìbéèrè wèrè àti aláìlẹ́kọ̀ọ́, ẹ ti understand, ìbéèrè wèrè àti aláìní ẹ̀kọ́ nínú ni kí o kọ̀. It mean you have to reject some questions. Bí o ti mọ̀ pé wọn á máa dá ìjà sílẹ̀. As you know, they can cause fight at any fucking time. So sometimes you just have to reject some questions. Àwọn ìbéèrè wèrè, Bíbélì ló sọ bẹ́ẹ̀, èmi kọ́ o. Ẹ ti understand? Mo fẹ́ jẹ́ ká gbé nǹkan tí àwọn méjèèjì ṣe wò láàrin yẹn, mo fẹ́ jẹ́ ká gbé wò pẹ̀lú tí Bíbélì ṣàlàyé fún wa, tí Paul ṣàlàyé fún wa nínú Bíbélì. It's in the Bible, you can open it and just confirm it. Ìránṣẹ́ Ọlọ́run kò gbọ́dọ̀ jà. Prophet Àròjà, Àròjà, ìjà tó parí orúkọ yín yẹn, ẹ ṣe wá ń jẹ́wọ́ rẹ̀ nínú conversations yìí. Ẹ já tẹ̀síwájú. Bí kò ṣe kí ó jẹ́ ẹni pẹ̀lẹ́ sí ènìyàn gbogbo, to all people. Ẹ já tẹ̀síwájú. Ẹni tí ó lè kọ́ni, onísùúrù. Prophet Àròjà, Bíbélì ni mò ń kà o. Ìwé títà dẹ̀ gbọ́dọ̀ gbàgbọ́ lélẹ̀ when you call yourself a Christian. Ẹ já tẹ̀síwájú. Ẹni tí yóò máa kọ́ àwọn asòdì pẹ̀lú ìwà tútù. We are talking about àwọn asòdì sí Kristi, àwọn ẹlẹ́kọ̀ọ́ àgàbàgebè. Bóyá Ọlọ́run lè fún wọn ní ìrònúpìwàdà sí ìmọ̀ òtítọ́. That is verse 25. Ẹ jẹ́ ká bọ́ sí verse 26. Wọ́n sì lè sọjí kúrò nínú ìdẹkùn èṣù àwọn tí a ti dì ní ìgbèkùn láti ọwọ́ rẹ̀ wá sí ìfẹ́ rẹ̀. Ẹ jẹ́ ká bọ́ sí chapter 3 Second Timothy yẹn. Ká wo ká bẹ̀rẹ̀ láti verse 1. Ṣùgbọ́n èyí ni kí o mọ̀ pé ní ìkẹyìn ọjọ́ ìgbà ewu yóò dé, nítorí àwọn ènìyàn yóò jẹ́ olùfẹ́ ti ara wọn, olùfẹ́ owó, afúnni, agbéraga, asọ̀rọ̀ búburú, aṣàìgbọràn sí òbí, aláìlọ́pẹ́, aláìmọ́, aláìní ìfẹ́, aláìlè dáríjì ni, abatẹnijẹ́, aláìlè kóra ẹni ní ìjánu, òǹrorò. Òróró, ẹ mọ ìtumọ̀ òróró, ẹni tó burú, wicked person. Ẹ já tẹ̀síwájú. Aláìnífẹ̀ẹ́ ohun rere, oníkúpani, alágídí ọkàn, alágídí, ọlọ́kàn gíga, olùfẹ́ fàájì ju olùfẹ́ Ọlọ́run lọ. Àwọn tí wọ́n ní àfarawé ìwà bí Ọlọ́run. Irú ìwà wo la mọ̀ sí Ọlọ́run? Ìwà pẹ̀lẹ́, ìwà jẹ́jẹ́, ìwà sùúrù. Prophet Àròjà, ibo lẹ ti rí gbogbo ń tẹ̀ ń ṣe? Màá lù ọ́, màá lù ọ́ o, màá kọ́kọ́ dán etí ẹ.
And you call yourself a prophet. Oh, ẹ sọ pé kí ẹ tó bá ráyè, ẹ lọ ka Timothy yẹn. You can just go and read it to Z. You will understand more better. It's in the Bible. Either Paul ló kọ o, either kìnnì kan o, once in the Bible, Bible is our guideline to live our life. So ibo lẹ ti rí irú àwọn ìwà yẹn? I don't understand. Ẹ̀yin ti tèmi, ẹ bá mi drop ẹ sí comment section. Báwo ta lẹ̀yin rò gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tá a lè pè ní ìránṣẹ́ Ọlọ́run ní tòótọ́ nínú àwọn èèyàn wọ̀nyí? Ẹ ti understand, because mo gbọ́ tẹ́ sọ pé kí Noah má dárúkọ yín, Evangelist Noah, pé ẹ ká má dárúkọ yín, ká má lo fídíò yín, ká má lo anything on this títàn bá ti fẹ́ jà, kẹ́ nà wọ́n, kẹ́ ṣe kinní kan. Àwa ń bú àwọn kan pé àwọn èèyàn ń ṣe jàgídíjàgan. So kí ni tẹ́ display níbẹ̀ yẹn? Kí ni tẹ́ display níbẹ̀ yẹn? Ẹ jọ, màá lù ọ́ àti bá mú ẹ, màá kọ́kọ́ mọ dán etí ẹ lẹ́nu ẹni tó pera rẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run in public space, in public place. Kí Noah má dárúkọ yín? Tẹ́ ẹ bá ta sí Kristẹni, ẹ mọ̀ pé n tẹ́ ń gbé dání, n tẹ́ ń publish yẹn, ó ń confuse àwọn kan táwọn èèyàn rò pé gẹ́gẹ́ bí àwọn nǹkan tẹ́ ń publish yẹn, bóyá bó ṣe wà nínú Bíbélì nìyẹn. Ṣùgbọ́n náà jẹ́ kó yé yín pé ṣé ẹ lè prove gbogbo àwọn kinní yẹn nínú Bíbélì? You don't have any tangible respond. Ìyẹn mi pé tẹ́ bá ti fẹ́ máa ṣe preaching yín, ẹ jẹ́ kí wọ́n máa mọ̀ pé n tẹ́yìn ń ṣe yìí o, kò wà comply pẹ̀lú Bíbélì o. Then you have no problem with anybody, because what the name that you said you are calling the gbogbo àwọn àlùjànnú àbí àwọn nǹkan tẹ́ sọ pé ẹ̀ ń pè yẹn, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé kò ń ṣe nípa ti Bíbélì o, nípa spiritual realm lélẹ́yìí o, ọ̀tọ̀ lélẹ́yìí o. Everybody will understand, because ẹ mọ̀ pé tínú àdúró fún láti máa just to be a Christian soldier, ó ti yé, láti máa tún àwọn fallacy kan táwọn kan ti ń sọ nípa Christian, láti máa tún wọn ṣe. N táwọn pè ní Christian apologetics nìyẹn. So láti máa tún wọn ṣe, nígbà tẹ́yìn bá wá wá ń sìn tẹ́ sọ pé àwọn orúkọ kan wà o, àwọn kinní kan wà o tá a dẹ̀ rí nínú Bíbélì, ẹ mọ̀ pé tí Noah try láti clear nìyẹn pé kò ń ṣe nínú Bíbélì ní kinní yẹn wà o, àwọn ọmọ ibi táwọn ti rí tiwọn o. Ó tán, ó tán. Anybody can do anything, anything they like, but tí o bá ti jẹ́ pé ó bá ti kó gbogbo Kìrìsìtíẹ́nì pọ̀, tí o bá ti jẹ́ pé ó bá ti kó gbogbo èèyàn pọ̀, you can do anything you like. Noah ò lè dédé sọ pé ẹ òun kàn fẹ́ lọ dédé pick fídíò yín, òun kàn dédé ń lò for any reason, kò kàn ẹ́, kò sí anything, because Noah is a Christian. Àánú tẹ́ ẹ bá sọ tí ò bá bá Bíbélì tí tó jẹ́ instructor tiwa, tí ò bá bá mu, Noah ní right, all the right to challenge you that where do you see this in the scripture? And tẹ́ ẹ bá ti lè rí nínú scripture, automatically tẹ́ ẹ bá ti fẹ́ publish irú nǹkan báyẹn, ẹ jẹ́ kó máa yí àwọn tí tẹ́ fẹ́ publish ẹ̀ fún pé kò ń ṣe ti Bíbélì lélẹ̀ o, ti spiritual realm lẹ́ ń sọ, and ìwé tẹ́ ń lò fún àwọn orúkọ yẹn and all those stuff, kò ń ṣe nínú Bíbélì ló wà. So everybody will, as in, no mark wà clear. Kò possible kí Noah sọ pé òun fẹ́ gbé fídíò yín in that manner, because kò kán. Ẹ ti clear Christianity kúrò mbẹ́ yẹn. Bọ́ bẹ́ẹ̀ tí wá jáde, màá lù ọ́ o, either prophet, teacher, evangelist, apostle, pastor, gbogbo àwọn ẹ̀bùn márààrún, kò sílẹ̀ tó tó bẹ́ẹ̀ láti jáde pé màá lù ọ́ in public place. Bíbélì ni mo kà. It's very very wrong, it's very very horrible, it's very very insensitive, it's very very insensitive. Màá lù ọ́ o, màá ṣe kinní kan o, lẹ́nu ìránṣẹ́ Ọlọ́run náà tún lè gbé fídíò yẹn kó tún sọ pé inú Bíbélì kan ló tún ti rí yẹn. Ó tún lè gbé, because you are spoiling the name of Christ. Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Ẹ bá mi share fídíò yẹn dáadáa. Ojú òní ti gbogbo wa.